Ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò gbogbo ọjọ́ tí rí ẹ̀dọ́ dúró bí. Ohun tí mo kàn fẹ́ sọ, torí bàbá wa Bánjí Akíntóyè fẹ́ bá wa sọ̀rọ̀ láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá àti tó táwọn Fúlàní pa. Ṣùgbọ́n kó tó dà bẹ́ẹ̀, mo fẹ́ bá ẹ̀yin ará Oǹdó àtàrà Ìlọrin, Kwara, ẹ̀yin Kwara State àtòǹdó, mo fẹ́ bá yín sọ̀rọ̀ ni. Wọ́n hùwà kan lóńdó tó dùn mọ́ mí. Ṣe mọ̀ pé Yorùbá tẹ́lẹ̀ dídà ló dà lọ́mọ dẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ ò kì í ṣe ilé ọmọ. Yorùbá ò kì í ṣe ẹni tí Fúlàní máa máa halẹ̀ mọ́ tẹ́lẹ̀ náà. Àkọọ́lẹ̀ wa ló dúró, àkọọ́lẹ̀ ló dúró. Tó bá jẹ́ tó ní ọ̀nà àfáàdé yìí ni, Yorùbá wà ń bẹ̀. Tó bá jẹ́ tó náà ká lo pásítọ̀, ká lo Bíbélì ni, Yorùbá wà ń bẹ̀. Tó bá dẹ̀ jẹ́ ká lo ọ̀nà àwọn oníṣẹ̀ṣe náà ni, àgàgàgà Yorùbá wà ń bẹ̀. Àmọ́ problem ta ní ni pé lára àwa Yorùbá yìí náà la gbà bọ̀dé, lára àwa Yorùbá yìí náà la gbà bọ̀dé fún Yorùbá. Àwa náà là ń líyèsí máwọn Fúlàní ni ò ṣe jẹ́ kí solution wà ní ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ẹ̀yin ará Oǹdó àti Kwara State, ẹ hùwà kan tó dùn mọ́ mi, ẹ tún wá fi ìwà kan kún tí ò dùn mọ́ mi. Àwọn Oǹdó dáná fún Fúlàní yá. Kí náà ṣe fún wọn ni pé nígbà kan rí pé wàhálà kí Fúlàní já wọn gbé yẹn pọ̀, lára àwọn tí wọ́n ní nǹkan Yorùbá lọ́wọ́, wọ́n lé ilẹ̀ ilẹ̀ fún gbogbo àwọn Fúlàní yẹn. Nítorí ojú òpó bí ká sọ pé mọ̀ tí Yorùbá bá fẹ́ mú ẹ mọ́ tàbókété, Yorùbá ní ọgbọ́n orí tó máa fi mọ̀ pé òkété yìí wà lé, wọ́n á wá máa wá mú ojú òpó ẹ mọ́ tàbókété yẹn, wọ́n á trace ibi ló máa ń gbà kọjá, wọ́n á dẹ̀ páńpẹ́ lẹ̀ fún bẹ́ẹ̀. Ó tún gba bẹ̀ báyìí, ara sí páńpẹ́ ni. Bẹ́ẹ̀ gan ni wọ́n ṣe fáwọn Fúlàní yẹn. Ibi tí wọ́n máa ń gbà lọ jí àwọn èèyàn gbé, tán máa gbà wọnú ìlú yẹn lọ jíyàn gbé, wọ́n lé nǹkan lẹ̀ fún wọn bẹ́ẹ̀. Tọ́ bá àfi tán bá gbọ̀nà, tọ́ bá gbọ̀nà, máa máa sùn ni. Eré la pè Oǹdó dánwò làwọn Fúlàní bá gbàbẹ̀ lóòótọ́ o. Gbogbo wọn ni wọ́n, gbogbo tó ń kó dání, gbogbo drugs wọn, gbogbo ọtí burúkú tó mu, gbogbo ẹ̀ wọ̀ nílẹ̀lẹ̀, wọ́n dẹ̀ sùn títí tí wọ́n fi ń kámẹ́rà wọn. Wọn ò tí ì jí báyìí. Ọlọ́run ló mọ iye ọjọ́ tó máa fi sùn. Ohun tó wá bí mi nínú ni wípé ihun tó yẹ kẹ́yìn ará Oǹdó yìí ṣe, wọ́n ní bọ́lá ń bá ti fọ̀tá ẹni hàn ni kò lè pani mọ́. Mi mọ̀ bí àwọn agbófinró wa ṣe lè rí o, àmọ́ tòmí ọ̀rọ̀ agbófinró kọ́ ló kàn. Á ti mọ̀ pé agbófinró ò sí lẹ́yìn àwa Yorùbá. Bẹ́ẹ̀ bá mú wọn fọlọ́pàá, wọ́n máa padà fi wọ́n lẹ̀ náà ni. Wọn ò ní jìyà ẹ̀ṣẹ̀ tán ṣẹ̀. Òun náà ṣe ń pọ̀ sí náà ṣe ń pọ̀ sí náà ṣe ń pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe mú wọn yẹn kò nídìí, ẹ nídìí láti pa wọ́n. Ẹ kàn rán wọn ní wo ẹṣin ni, àkókò lẹ máa fi rán wọn níbi Yorùbá ṣe ń rán yàn ṣẹ́. Ẹ kàn fún wọn láròkò. Ẹni bá sọ pé kéèyàn lọ gbèkuru jẹ lọ́wọ́ ẹbọra, kóun náà lọ mú ẹ̀kọ́, kó lọ ra ẹ̀kọ́ wá lọ́dọ̀ ẹlẹ́kọ̀ọ́ ọ̀run téèyàn máa fi gbèkuru. Ẹni fẹ́ ẹ̀yin tẹ́ ẹni káwá gbèkuru jẹ lọ́wọ́ ẹbọra, ẹ̀yin náà lọ ra ẹ̀kọ́ wá lọ́wọ́ ẹlẹ́kọ̀ọ́ ọ̀run. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ kàn rán wọn ni pé ẹ lọ bá wa ra ẹ̀kọ́ wá lọ́wọ́ ẹlẹ́kọ̀ọ́ ọ̀run o. Ẹ bá ti rà dé, àwa náà fi jẹ ìkuru tá a gbà lọ́wọ́ ẹ̀bọra. Kò jù bẹ́ẹ̀ lọ. Tí fọ̀tà tì ní kò ní ìdí pẹ́ ń pa wọ́n. Ẹ kàn fún wọn láròkò ni. Ẹ gbówó lé wọn lọ́wọ́ pé ẹgbà ẹ lọ rẹ̀ kọ́ wá lọ́wọ́ ẹlẹ́kọ̀ọ́ ọ̀run, tàbí kẹ́ni kọ́ lọ ra àwọ̀ ẹṣin wá. Basic, kò ju pa aláì, kò jù bẹ́ẹ̀ lọ. Òyìnbó kan ní, "Do me, I do you, God no go vex." Irú tẹ́ fi hàn wọ́n tí wọ́n hàn gbogbo èèyàn ẹ̀ ní gbọ́n bá ń pààyàn jọ ń fi wọ́n hàn ní ìtọ́ ṣe ń fi wọ́n hàn káyọ̀ ẹ̀ lè máa bẹ̀rù wọn. Ẹ̀yin náà ẹ bá ṣe bẹ́ẹ̀ tán, tẹ́ ẹ rán wọn ń ṣẹ́ kán lọ ra àwọ̀ ẹṣin wá tàbí kán lọ ra ẹ̀kọ́ wá lọ́dọ̀ lẹ́kọ̀ọ́ ọ̀run, ẹ wá lè fi wọ́n hàn pé wọ́n gba ẹnu ọ̀nà wa kọjá, àwọn tó jí wa gbére o, àwọn lẹ̀ ń wò lẹ́yìn kọ́lọ́pàá wá kó ẹrù wọn. Nǹkan tọ́rọ̀ àwa Yorùbá gbà nìyẹn, nǹkan tọ́rọ̀ wa gbà nìyẹn. Bá a bá rí àwọn tó jó lóòótọ́ báyìí bíi tàwọn ará Oǹdó tá a rí, bá a bá rí irú wọn, irú wọn dẹ̀ pọ̀ nílẹ̀ Yorùbá, ẹ̀rù ń bà wọ́n ni.
Ẹ̀rù ń bà wọ́n. Self defence náà ń perú ẹ̀. Irú tẹ́ ẹ ṣe fún wọn yìí ní ìsìn, káwọn míì náà, káwọn míì náà, káwọn míì náà tún copy ẹ̀. Oníkálukú, ẹjẹ́ àkọ́kọ́ wo fídíò yẹn náà, mọ̀ ń bọ̀.
Wọ́n gbẹ́ ní wa àgbẹ̀kọ̀yà.
Ẹ̀yin ẹgbẹ́ rẹ̀ yín
Kéré o. Àwọn ọkọ̀ yìí lórí àwọn àná.
Láàyè nílẹ̀ Yorùbá, àwọn nu ẹ ti rí wọn.
Olúwa Ọlọ́run ẹ̀rí o, kábíyèsí o.
Ti rí báwọn.
Òkú ó jẹ́ o.
Olúwa ọjọ́ òun ó jẹ́.
Àwọn onílẹ̀
Olúọdẹ jẹ́.
Ó ti pẹ́ tó ti ń ṣe.
Olúọdẹ wo jẹ́ o Wọ́n gbẹ́ ní wa àgbẹ̀kọ̀yà.
Ẹ̀yin ẹgbẹ́ rẹ̀ yín
Kéré o. Àwọn ọkọ̀ yìí lórí àwọn àná.
Àwọn yín rẹ̀ máa lọ, ẹ máa bọ̀ ọ́ o.
Ẹ o.
Àwọn dòjò.
Àwọn ilẹ̀ ń wò lẹ́lẹ̀ yẹn, tọ́títọ́tí ti mukúmu wọn tó ń mu àti gbogbo drugs wọn náà kólẹ̀ tí wọ́n dẹ̀ sùn. Oorun kùn wọn ni yóò bá fórun automatic oorun lẹ Yorùbá ní Yorùbá fi kùn wọn, àbí báwo? Ẹ̀hẹ́, ìta ń sọ látijọ́ yìí rèé. Bọ́ bá wà fi ọba kọ́ bá nígbàlẹ̀ nú ọ̀nú ààfin, ẹ káàbọ̀ ẹ̀yin àlejò, ẹ ọ̀yáyá, ẹ mú gbàlẹ̀, ẹ mú gbàlẹ̀, ààfin ti dọ̀tí jù, ó yẹ bẹ́ẹ̀. Àwọn bàbá wa ní látijọ́, àwọn ní látijọ́. Nígbà tẹ́mi wà lè kéwú, gbàgbọ́ wà lè kéwú, àwọn kan wá rob àfáà mi. Àwọn ọmọ lè kéwú wa máa gbọ́ báyìí, wọ́n wá rob àfáà mi. Nígbà tó dẹ̀ máa ṣílẹ̀kùn báyìí, wọ́n bá àfáà mi lórí àdó, àwa ti sùn bí ibi náà kù. Àfáà mi ní, "Ẹ káàbọ̀ ṣe ẹ̀yin ni? Ok, ẹ kọ́kọ́ ìbọn Ọlọ́run wà láìmọ̀ lẹ́lẹ́rìí." Wọ́n gbálẹ̀ tílẹ̀ fi mọ́ ni ìgbálẹ̀ wọ́n ta fẹ́ lọ kírun tí àwa tó ń pèrún làwa rí wọn tó ń gbálẹ̀ náà. Àwọn ọ̀nà party wo náà fẹ́ ṣe ládùúgbò tán? Gbogbo àdúgbò wa gbálẹ̀ tán bá mú. Gbàfà dé làfà ṣe sọ fún wọn pé ó yẹ kó gbálẹ̀ lẹ́kọ́ tó wá kó wọn. Ó dẹ̀ wà nínú Christian náà, wà wọ̀dọ̀ pásítọ̀ mi, á sọ fún ẹ pé kò sí wàhálà. Sáàmù ló máa fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó tó mọ̀ tó ṣẹlẹ̀, ọwọ́ àti tó tọ́. Bẹ́ẹ̀ náà làwọn oníṣẹ̀ṣe wá ní lọ́wọ́. Kí ló wá ń ṣe wá nílẹ̀ Yorùbá? Kí ló dẹ̀ dé sí tí Fúlàní kan wọlé ṣe wá ní bó ṣe wù? Kí ló dé? Why ta fi dàbá ilẹ̀ Yorùbá? Why? Ẹ wo orú tún tí wọ́n pa yẹn, àṣewú ẹ̀ wà ń bẹ̀. Ẹ mọ iye tán ti pa l'Ondo State, ẹ mọ iye ẹni tán ti pa. Bó ṣe wà yẹn o, àwọn set míì tó ṣe ń bọ̀, wọ́n á máa wá solution sí. Bóyá ṣe bí èèyàn kan ló kọ̀ máa doyin tóyin ta wákìlì tó pa ọmọ wa, tó pa àbúrò wákìlì gbà ẹ̀, oyin ló ta pa wákìlì sá. Bóyá ok, Ọ̀ṣun State ni ní Gàngàn. Agbára yẹn ṣe wà lẹ̀ Yorùbá. Àwa Yorùbá ní ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Then ìkan náà ṣẹlẹ̀ ní Kwara State. Wọ́n mú wọn bẹ́ẹ̀ náà ni wọ́n mú wọn, gbogbo irinṣẹ́ tí wọ́n lọ lò láti fi pa wọ́n ní Ondo Local Government ní Kwara State yẹn, gbogbo ẹ̀ ni wọ́n gba irinṣẹ́ yẹn lọ́wọ́ wọn. Tó wá ń dùn mí jù ní pé ẹ wá pé ọlọ́pàá, ọlọ́pàá náà wá ń kó àwọn ìbọn nǹkan kan tó ń gbà lọ́wọ́ wọn, wọ́n wá ń kó sínú mọ́tò. Kí ló ṣàwa Yorùbá náà? Mí ní ká má pọ̀ ọlọ́pàá, mí ní ká má pọ̀ ọlọ́pàá, ó yẹ kó ti yé wa. Ẹ ti rán wọn lẹ́lẹ́kọ̀ọ́ ọ̀run first, náà lọ rẹ̀ kọ́ ọ̀run wá. Wọn bá gbede ẹ wá pọ̀ ọlọ́pàá pé ó yẹ máa kó àwọn ẹrù yín lọ o. Àfọwọ́kàn ẹ̀rí bá àfọwọ́kàn wọn, ẹ máa lọ inú cell tí wọ́n bá kó wọn sí náà ti máa jẹ èkuru àti ẹ̀kọ tán lọ rà wá. Ẹ inú ẹ̀ náà ti wá. Yorùbá bá mi ṣòwò bá ṣò táwọn àwọn Kwara yẹn náà. Níjọ́ wo la fẹ́ bọ́nú ẹ̀? Ẹ níjọ́ wo la fẹ́ bọ́nú ẹ̀? Wá lọ lórí ẹ̀ máa ṣò wọn. Wọ́n bá ti kó wọn lọ́sìn àlọ́ la máa rí àràbọ̀, torí pé àwọn èèyàn kì í discipline wọn. Tán bá ti kó wọn bẹ́ẹ̀ náà ṣe ń pọ̀ sí. Ẹ gbogbo oníṣẹ́ tó ń gbà lọ́wọ́ wọn, ọlọ́pàá lẹ́wà ní kán máa kó àwọn yẹn náà kẹ̀lé, wọn máa kó wọn lọ free ni, ó parí. Àwọn náà máa ṣe kinní, àwọn ọlọ́pàá kan máa fi wọ́n gba star. Nígbà tára bí dẹ́ operate lọ́wọ́ bẹ́ẹ̀ bá pọ̀lọpọ̀lọpọ̀ ò ní yọjú. I stand to be corrected. Oríṣiríṣiríṣiríṣi cases ni mo ti rí, ọlọ́pàá ò ní yọjú. Bí Yorùbá bá ti wake up, tẹ́ ti sọ pé òkè afẹ́ máa gbèjà ara wa ń sìn dẹ̀ ni, ó yà It is allowed, it is welcome. Ẹ kú lọ bá wọn lé wọn, àwọn náà ní kẹ́ ẹ má gbáyé. They just want to unalive you, and if you see solution to it, it is called self-defense. Oko yín náà ti wá bá yín, bẹ́ẹ̀ bá ti tẹ́ ti ju nǹkan lẹ̀ sóko, wọ́n bá dẹ̀ wọ ọbẹ̀ kí náà wá dóko lóko àbí ṣó dáa. Mo rí fídíò kan níbi tí wọ́n ti ń bẹ́ odindi watermelon náà, ló mọ iye tí ẹni tó ní watermelon fi gbin watermelon yẹn. Wọ́n dẹ̀ bẹ́ watermelon yẹn báyìí, Fúlàní ó dẹ̀ bẹ́ báyìí, ó dẹ̀ bẹ́ báyìí láì fún tínú ẹ̀ tó ń dùn. Àwọn ọmọ kéékèèké ìkan náà tún wo kolóko lọ, ó lọ wú pákí. Àìmọye, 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 àìmọye tá a ti rí bẹ́ẹ̀. Bá lẹ̀ pọ̀lọ́pàá tí wọ́n á jókòó dialogue náà ní ihun tó bá conclude sí, wọn ò ní sanwó yẹn. Àgbẹ̀ a máa wá sunkún kiri. Bẹ́ẹ̀ ọba náà tó lè fi gbára ẹ̀ lẹ̀, kò burú o, kò burú o. Mò ń sáré sọ̀rọ̀ yìí kẹ́yìn aráàlú náà lè gbọ́ pé àwọn tẹ́ ń kó yìí, àwọn tẹ́ ń kó yìí, ẹ fún wọn láròkò, kẹ́ẹ̀dẹ̀ pagbófinró, ẹ̀pọ̀lọpàá kan wá kó wọn pé tó àwọn tá a mú nílé wa rèé o, kán máa lọ. Èkúrú àtàkàrà tí ẹ ti fún wọn yẹn, kán lọ máa jẹ́ níbi tí àwọn ọlọ́pàá bá tì wọ́n mọ́. Kò jù bẹ́ẹ̀ lọ. Nígbà tí èèyàn 20, 30 inú wọn bá máa lọ gbèkúrú jẹ tán, dẹ̀ tó máa lọ rẹ̀ ẹ̀kọ́ lọ́wọ́ ẹlẹ́kọ̀ọ́ ọ̀run, wọn á sá kúrò lẹ̀ Yorùbá. Wọn ò fẹ́ràn ibi táwọn ọba tí tán bá ti ń bónílé lé, wọn ò like ẹ̀. Bónílé lé pé kán sílẹ̀kùn bónílé kọ́ mò ń sọ ti yẹ kó yé wa o. Ibi tán bá ti ń rán wọn níwo ẹṣin, wọn kì í nífẹ̀ẹ́ síbẹ̀, wọ́n máa sá lérí àyẹn ni. Lọ́n ṣe ń sá fún Ìgbòho ńgbọ̀n tí try Ìgbòho títí tán nípa agbára wọn ò ká, lọ́n ṣe ń sá fún lẹ́rú ẹ̀ ṣe ń bà wọ́n. Ẹ̀yin tó lọ dẹ̀ sì ni pé kó sì kù lọ́wọ́ yín yẹn, bẹ́ẹ̀ bá ń display ẹ̀, ẹ wá nǹkan míì ṣe, ẹ bá ń display ẹ̀ kiri lójú, don't need it. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Now, dictionary ṣì kù fẹ́yìn tí ẹ bá ní interest, ó sì kù fẹ́yìn tí ẹ bá ní interest, ṣùgbọ́n ìwọ̀nba tó kù yẹn náà ló kù fẹ́ni tó bá ní interest. ₦32,000 ni. In fact, láti jẹta tí mo ti announce, àwọn èèyàn yéé rà. In tó ń wù mí lẹ́mìí mi sẹ́ ò ní pé this is the first comprehensive Yorùbá dictionary tèmi rí, very very comprehensive and voluminous. Tẹ́nìkan bá wá ṣerú nǹkan tó tó yìí, wà lẹ́ni tí ò tí kà ní ò tí mọ̀ o. Tó bá tán tán ní mọ́, regret ló máa jẹ́ fún Yorùbá tí ó bá ní lọ́wọ́. Ọlọ́run, àwọn dictionary ńláńlá tó ń bá lé wa yẹn, English ló wà ńbẹ̀. Báwo la ṣe máa máa promote culture English tá ní promote culture Yorùbá wa, èdè wa? Àìmọye ọmọ tí ò gbọ́, àìmọye ọmọ wa tí ò lè sọ. Oríṣiríṣi ọ̀rọ̀ lẹ máa gbọ́ nu Yorùbá téèyàn ò mọ ìtumọ̀ ẹ̀. Ẹ lọ wo inú dictionary. So far, mi tí ì rí nǹkan náà tọ̀rọ̀ téèyàn sọ tí ń bá wa dénú dictionary, kí ọkàn mi máa ń balẹ̀ ni. Bá gbọ́ Yorùbá tuntun mi kí á mo ti lọ sí dictionary, máa bá ń bẹ̀, á dẹ̀ sọ túmọ̀ ẹ̀. Then bí professor yẹn ṣe ṣàlàyé ẹ̀, mo thumbs up fún wọn. Ó ló fà á tí mo fi sọ di tara mi, mo fi ń pọ̀ polówó ẹ̀ every day, torí pé mo fẹ́ kí gbogbo Yorùbá nínú ilé wàhálà ìfẹ́. Inú mi dẹ̀ dùn pé ó ti kárí, ó ti fẹ́ kárí gbogbo ilẹ̀ Yorùbá tán. Àìmọye state tán ti rà nílẹ̀ Yorùbá. Wọ́n ti rà lọ́ṣun, a sì fi ránṣẹ́ sáájú Èkìtì lénìí. Yes, wọ́n ti rà lọ́ṣun, ti rà lẹ́kìtì, kódà ààrẹ ni rà ní Kogi, mo fi ránṣẹ́ sí Kogi State. Mummy wa, daddy wa, ẹ̀yin náà gbìyànjú kẹ́ ẹ nìkan nú ẹ̀ kó tó tán. Ó ń lọ sìn, tó bá ti lọ, ó ti lọ náà nìyẹn. Now, Dr. Mayegun, èmi ni mo sọ ń bí gbà kan pé bàbá yẹn ò mọ nǹkan kan nípa kí lorúkọ ẹ̀, pé wọ́n mọ nǹkan nípa orí fọ́ mi, ẹsẹ̀ dùn mí. Jọ́kàn lọ́kàn dédé pé rárá, bàbá gbàgede, mo ń ṣe yẹn náà. Àmọye àwọn tó ní kidney problem, àmọye àwọn tó ní ẹsẹ̀ dùn mí, àmọye àwọn tó ní vein problem, tó ní skin problem, tó ní àti infection. Wọ́n ní gbogbo ẹ̀ làwọn ń ṣe. Ẹ́ mí mọ́ kódà wọ́n ṣe jingle fún màá ní kán play jingle yẹn sìn, kí wọ́n play ẹ̀ káwa náà gbọ́. Bàbá Máyégún, wọn máa play jingle wọn fún wa sìn. Bẹ́ẹ̀ náà ni program wa, kí náà ń pè, Oṣù Alápọ̀nlé. Èní ló yẹ ká bẹ̀rẹ̀, but for one technical reasons, lágbára Ọlọ́run, Gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ pàdé wa ní ọ̀la ní déédéé aago 2 ọ̀sán. A ti fi time sínsìn, a ti ń prepare lẹ́ẹ̀bẹ̀t. Issue kan ṣẹlẹ̀, ó yẹ ká ení ló yẹ ká bẹ̀rẹ̀, but a ní bẹ̀rẹ̀ lé náà, máa bẹ̀rẹ̀ lọ́la lágbára Ọlọ́run. Oṣù alápọ̀nlé, oúnjẹ la fẹ́ fáwọn èèyàn lórí program yìí. Oúnjẹ ẹ tó bá wò kọ́kàn pè wá wọlé, ẹ kàn pè wá kẹ́ kí wa. Phone number tẹ́ máa pè wá sí, a máa fi síta, kẹ́ẹ̀kan kí wa kádẹ̀. Ẹ̀yin tẹ́ bá ní interest, ẹ nífẹ̀ẹ́ sóúnjẹ yẹn, rice, gàrí àtẹ̀wà, òun náà la fẹ́ pín lágbára Ọlọ́run. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ jẹ́ ká lọ bàbá Bánjí Akíntóyè lórí ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá, lórí ọ̀rọ̀ báwo ni Fúlàní ò ṣe ní borí wa mọ́. Bàbá Bánjí Akíntóyè sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ jẹ́ á lọ gbọ́ wọn.
Dr. Mayegun Anikulapo, the ogbonge man wey stand gidigba, the odogun wey dey cure all problems and attack like fibroid, arthritis, back and waist pain, asthma attack, ulcer, prostate cancer, weak ejaculation. You be 2 minutes man, infertility. You be man wey your manhood no fit stand, diabetes, high and low blood pressure, staphylococcus or gonorrhea infection, stroke or body weakness. Anyone wey dey disturb you or be say na your problem. My people, the only place wey you fit see solution na for Dr. Mayegun Anikulapo. And if you wan reach Dr. Mayegun, na for this number you go call am or WhatsApp: 08023940939, 08023940939. For any attack or problem, na only Dr. Mayegun fit sort am.
Tí wọ́n ń ṣe lẹ́kọ̀ọ́, ó lè ṣàì a lè fojú fò ó, but ó ṣe pàtàkì púpọ̀. Nǹkan tí wọ́n ń ṣe ní Èkó ni wípé wọ́n ń kó àwọn ọmọ ogun wọn wá pẹ̀lú truck, mọ́tò ńláńlá, wọ́n wá ń dà wọ́n sí Èkó. Bẹ́ẹ̀ bá ṣe rí wọn lọ́nà Ìbàdàn, rí wọn ní lọ́nà mìíràn tó parí sí Èkó. Èkó, Lagos is in very great danger from these people. In short, gbogbo ilẹ̀ Yorùbá ló wà ní danger. A máa ń sọ wípé ó ń bọ̀ ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀. Rárá, ọ̀rọ̀ àwa àtàwọn Fúlàní wọ̀nyí, ó ti kúrò ní òwe pé ó ń bọ̀ ń bọ̀, à ń dẹ àwọn dé o. Mo fẹ́ sọ̀rọ̀ sí gbogbo ọmọ Yorùbá lénìí. Mi ò sọ̀rọ̀ sí àwa oní self determination nìkan. Mo sọ̀rọ̀ sí gbogbo ọmọ tí ìyá àti bàbá ẹ̀ tán jẹ́ Yorùbá, tán bí nílẹ̀ Yorùbá, tó grow up nílẹ̀ Yorùbá, tó grow up with the pride of being Yorùbá, tó grow up with the joy of history pé àwa ni foremost people in Black Africa. Àwọn tó grow up bẹ́ẹ̀, gbogbo yín ni mo fẹ́ bá sọ̀rọ̀. Kì í ṣe àwọn, kì í ṣe àwa a few, kì í ṣe àwa tá à ń jà fún self determination nìkan. Àwa tá à ń jà fún self determination a pọ̀ lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe àwa nìkan mo fẹ́ bá sọ̀rọ̀ báyìí o. Gbogbo ọmọ Yorùbá mo fẹ́ bá sọ̀rọ̀. Pàtàkì, mo fẹ́ bá àwọn aṣáájú wa sọ̀rọ̀. Mo fẹ́ bá àwọn aṣáájú wa sọ̀rọ̀. Mo fi ìrẹ̀lẹ̀, mo fi bá àwọn ọba wa sọ̀rọ̀. Wọ́n ní ìdọ̀bálẹ̀ ní ká máa kí ẹ̀yin ọba. Mo dọ̀bálẹ̀, mo kí yín o. Lẹ́yìn yẹn, gbogbo sànmọ̀rí nílẹ̀ Yorùbá, láwọn tó rí jẹ tó rí mu, tán ṣiṣẹ́, tán ti ṣe politics rí àbí tí wọ́n ń ṣe politics lọ́wọ́, mo fẹ́ bá yín sọ̀rọ̀. Mo fẹ́ bá àwọn gómìnà wa mẹ́fẹ̀ẹ̀fà sọ̀rọ̀. Mo fẹ́ bá ẹ̀yin tẹ́ ọmọ Yorùbá tó wà ní federal government ní Àbújá, mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Pẹ̀lú ìfẹ́ àti ìrẹ̀lẹ̀ ni o ni mo fi ń bá yín sọ̀rọ̀. Èmi Adébánjí Akíntóyè ni mò ń bá yín sọ̀rọ̀. I'm one of you. Mo ti wà lára yín ó pẹ́ tí mo ti lọ, nígbà tí èmi náà ti lọ sí school bíi tiyín, tí mo jáde, tí mo di university lecturer, di professor, tí mo di senator.
Mo fẹ́ kẹ́ fetí balẹ̀ kẹ́ gbọ́ mi. Mi ò rò pé mo tí ì bá yín sọ̀rọ̀ bí eléyìí rí. Kí ní gbogbo yín mo fẹ́ bá sọ̀rọ̀ rárá. Lénìí, gbogbo yín mo fẹ́ bá sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló jẹ́ pé mo kọ́ yín ní yunifásitì àbí mo kọ́ yín ní high school kí n tó lọ sí yunifásitì, kí n tó tún kọ́ yín ní yunifásitì. Ẹ fetí balẹ̀ kẹ́ gbọ́ mi, mo bẹ̀ yín lénìí. Ẹ fetí balẹ̀ dáadáa kẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Mistake burúkú ni pé kéèyàn máa understand nǹkan tí ọ̀tá ẹ̀ ń fẹ́. You don't understand your enemy. It's a very, very serious mistake. Kí làwọn Fúlàní wọ̀nyí ń fẹ́ tán fi wá ń ṣe léyìí? Because ó pẹ́ tá a ti jọ wà ní Nàìjíríà, wọn ṣerú nǹkan tán wá ń ṣe wọ̀nyí. Kí ni nǹkan tán wá ń fẹ́ láti bí 15 years to this time? Láti gba ìjọba Buhari dẹ̀ní, kí ni nǹkan tí wọ́n ń fẹ́? Ẹ fetí balẹ̀ kẹ́ gbọ́ mi dáadáa o. Historian lèmi, we find out things. Kí ló ń ṣẹlẹ̀ in the world? Nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé àwọn Fúlàní, àwọn ń sọ fúnra wọn wípé Ọlọ́run ti fún wọn ní gbogbo Nàìjíríà. Ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ ni pé àwọn ò ní orílẹ̀-èdè tiwọn, àwọn ò ní homeland anywhere. Ṣùgbọ́n nígbà táwọn ṣàn dé Nàìjíríà, Ọlọ́run fún wọn ní Nàìjíríà. Ṣùgbọ́n àwọn ò tètè mọ̀. Ìdí ibo ni àwọn fi mọ̀ pé Ọlọ́run fún wọn ní Nàìjíríà? Èkíní, ńgbà táwọn dé ilẹ̀ Haúsá, àwọn Haúsá, the largest single ethnic group north of the Niger, the largest single ethnic group north of the Niger. Èèyàn gidi dẹ̀ ni wọ́n, oníṣòwò ńláńlá, people of artistry. Àwọn náà ń wọ aṣọ bí ti Yorùbá, kò kàn pọ̀ tó ti Yorùbá ni. Ọ̀làjú náà ni wọ́n. By the time tí àwọn Fúlàní dé ilẹ̀ wọn, by the time tí àwa Fúlàní tá dé ilẹ̀ wọn, wọ́n ti ní large towns tí wọ́n máa sọ pé Hausa Bakwai, Hausa méje, ìlú Hausa méje. Nígbà tá a dẹ̀ dé sáàárín wọn, a ò ju taṣẹ́rẹ́ láàárín wọn. Ẹ fetí balẹ̀ kẹ́ gbọ́ mi dáadáa o. A ò jù táṣẹ́rẹ́ láàárín wọn. And most of the àwa táṣẹ́rẹ́ yẹn, inú igbó la wà tá a ti ń da màlúù. Àwa díẹ̀ díẹ̀ la wà ní ìlú, láàárín ìlú. Ìkan lára àwa tá a wà láàárín ìlú yẹn ló bẹ̀rẹ̀ láti wá máa kọ́ àwọn ọmọdé, àwọn ọmọ Haúsá, kò torí kò sí Fúlàní, kò sọ́mọ Fúlàní kankan. Ló bẹ̀ sí wá máa kọ́ àwọn ọmọ Haúsá ní kéwú. Ló bẹ̀ sí wá máa kọ́ wọn ní nǹkan tó yàtọ̀ sí kéwú, tó jẹ́ propaganda against their own people, against their own fathers, against their own rulers. Ó ṣe débi pé ìjà bẹ́ sílẹ̀. Ọba ìlú ibi tó ń gbé bínú pé, "Ah, ó lè máa ṣe nǹkan tó ń ṣe yìí, máa kọ́ àwọn ọmọ wa against wa." Wá dìjà.
Gbogbo àwọn ọmọ tó ń kọ́ yẹn, wọ́n wá support ẹ̀ against ọba ìlú wọn, torí ó ti sọ fún wọn wípé àwọn ọba ìlú wọn wọ̀nyẹn, wọ́n corrupt. Irú owó orí tí ò yẹ kí mùsùlùmí máa san, mùsùlùmí náà ní gbogbo wọn o, ṣùgbọ́n owó orí tí mùsùlùmí ò gbúdọ̀ máa san, wọ́n mú àwọn èèyàn wọn san, ẹ mú bàbá àwọn bàbá wa san and so on. So èèyàn burúkú ni yín, I fẹ́ get rid of you and replace you with people who know God truly. And who are the people who know God truly? The Fulani, the few Fulani tó wà ní láàrin wọn. So the Hausa kingdoms were conquered. The Hausa kings were destroyed. And Fulani men tó jẹ́ pé wọ́n believe, àti àwọn ọmọ wọ̀nyẹn believe pé àwọn wọ̀nyẹn mọ Quran dídí, wọ́n mọ ẹ̀sìn Islam gidi, wọ́n ní kán gbọ́ síbẹ̀, kán máa ṣèjọba fún wọn. Àwa Fúlàní bá ń ṣe ń ronú, mọ̀ ń padà sí yìí o, àwa Fúlàní a ò jò táṣẹ́rẹ́ náà láàrin wọn tí Ọlọ́run gbé gbogbo ilẹ̀ Haúsá lé wa lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn. Àwa kọ́ la ṣe iṣẹ́ Ọlọ́run sí wípé àwọn òyìnbó, àwọn Britain ti ronú sí wípé jọ́ta bá ń lọ, a gbọ́dọ̀ gbé Nàìjíríà ilé wa àwọn kan tá ọkàn wa máa balẹ̀ pé ó máa jẹ́ ká máa rí tiwa jẹ́ ń bẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà, wa la create ẹ̀, àwa gbọ́dọ̀ máa jẹ́ lọ láéláé ni. Àwọn tó máa ṣèjọba Nàìjíríà gbọ́dọ̀ jẹ́ àwọn tá a jẹ́ ká lè máa jẹ́ lọ láéláé. Àwọn olóògbé máa jẹ́ bí ẹrú yẹn, a friendly people, àwọn Fúlàní yìí ni. Wọ́n ṣètò sí wá, ṣètò sẹ́yìn, wọ́n yí gbogbo ẹ̀ po, wọ́n dàrú, wọ́n dà pọ̀, wọ́n gbé Nàìjíríà lé wa lọ́wọ́ ní 1960. Wọ́n create a federation of three countries. Wọ́n region tiwa, wọ́n jẹ́ kó tóbi ju àwọn region méjèèjì papọ̀. Wọ́n ní population wa pọ̀ ju tiwọn. Therefore, àwa la wá jẹ́ ọ̀gá pátápátá nígbà tí òyìnbó máa máa lọ. Ọlọ́run ló ṣe wọ̀nyẹn, kì í ṣàwa Fúlàní la ṣe àlágbára láti ṣe yẹn. Ọlọ́run ló ṣe yẹn, àwa Fúlàní ààrí ni. Ṣùgbọ́n tó time tó Ọlọ́run fẹ́ kárí báyìí, kárí gbogbo nǹkan wọ̀nyí. Ọlọ́run gbé Hausa land lé wa lọ́wọ́, Ọlọ́run gbé Nàìjíríà lé wa lọ́wọ́. A ní homeland rẹ, àwọn bàbá tiwa ò wọ́n ṣètò homeland fún wa. Gbogbo àwọn ènìyàn yòókù láyé, àwa the only people, we are the only ethnic group who have no homeland of our own. But God wants to give us a homeland, so the God has given us Nigeria. And so God has mandated, has authorized, has given us the permission pé ká lọ conquer Nigeria. Fortunately, gbogbo ilẹ̀ Nàìjíríà la wà káàkiri, àwọn èèyàn wa tó ń da màlúù. Nǹkan tá a ní ìdí láti ṣe láti conquer Nàìjíríà ò pọ̀. Kò ju wípé ká sọ àwọn darandaran wọ̀nyẹn, ká sọ wọ́n di jagunjagun. Tá a bá lè sọ wọ́n di jagunjagun, tá a lè rówó ká ra nǹkan ìjà fún wọn, kó jẹ́ pé gbogbo Nàìjíríà náà ti ń jà sọ, Nàìjíríà di tiwa. À á wá fi ọ̀rọ̀ ẹ̀sìn, à á fi support ẹ̀. À á fọ̀rọ̀ ẹ̀sìn support ẹ̀ pé à ń jà fún Islam ni. Bọ̀ kì í ṣe Islam la rí à lè ń jà fún, à ń jà fún homeland wa ni. Ọlọ́run ti fún wa ní Nàìjíríà, ojú wa ti fọ́ tẹ́lẹ̀, ojú wa ò fọ́ mọ́, ojú wa ti là. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣèpàdé wọ̀nyẹn nígbà tó Ọbásanjọ́ ń ṣe president in the beginning of this century. Ní According to what we historians now know, in the year 2011, wọ́n ṣe ìpàdé kan ní wọ́n lọ, wọ́n kó gbogbo nǹkan tó ń sọ yìí, wọ́n lọ sọ fún gbogbo àwọn Fúlàní ní gbogbo West Africa wípé Nàìjíríà lọ́lọ́run fún wa, eléyìí tẹ́ scatter káàkiri, Nàìjíríà ló yẹ kí gbogbo yín máa wà. Ẹ múra láti wá sí Nàìjíríà ká gba Nàìjíríà. In the year 2011, wọ́n ṣèpàdé kan ní Burkina Faso, northern part of Burkina Faso. Ibẹ̀ ni wọ́n ti yan Buhari as the general tó máa bá wọn, tó máa lead the conquest of Nigeria. But àwọn èèyàn wa ò, wọn ò mọ̀, wọn ò understand. So gbogbo ìgbà 2012, 2013, 2014 táwọn politicians ti wá tán lọ ṣọ̀rẹ́ Buhari, wọn ò mọ̀ wípé irú nǹkan bẹ́ẹ̀ wà nílẹ̀. Àwa tá a jẹ́ ènìyàn wọn, tá a ṣe politician, tá a fún wọn, tá a ń bá wọn sọ̀rọ̀, tá a fẹ́ràn wọn, àwa náà gbà wípé nǹkan dáadáa ni wọ́n ṣe ń gbà yẹn pé wọ́n lọ join pẹ̀lú Buhari yẹn. So nǹkan tí wọ́n plan gbà wọn yẹn ló wá ń ṣẹlẹ̀. Well, under Buhari, ìjà yẹn pọ̀ rẹpẹtẹ, ká pààyàn, ká kidnap èèyàn, ká gba owó rẹpẹtẹ lọ́wọ́ àwọn ará, lọ́wọ́ àwọn èèyàn as ransom and so on. Ó pọ̀ gan. For instance, àwọn ọmọ kan kó statistics jọ, wọ́n níbi 29,000 people làwọn Fúlàní pa nílẹ̀ Yorùbá under Buhari. In the 8 years of the Buhari presidency. Tinubu tó jóun gan ló ràn wọ́n lọ́wọ́, tó jóun ló ràn Buhari lọ́wọ́. Buhari ti contest election ní 2003, 2007, 2011 tó fail, kó tó di pé àwọn èèyàn ẹ̀ wá lọ yàn án ní generalissimo. Tinubu ló jẹ́ kó wọlé, kò sẹ́ni tí ò mọ̀ yẹn. Ńgbà tí Buhari ń lọ, wọ́n fẹ́ yẹ Tinubu sílẹ̀ sẹ́yìn, wọ́n fẹ́ fi another Fulani man ṣe president Nàìjíríà lẹ́yìn Buhari, but Tinubu lágbára jù wọ́n lọ, ó gbọ́n jù wọ́n lọ, kò jẹ́ kán gbà kúrò lọ́wọ́ òun. Inú wọn ò tí ì dùn sí láti ìgbà yẹn. Kò tí ì dórí oyè as president, kò tí ì dórí oyè as president gbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí bu, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí lálàṣí ẹ̀, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí insult ẹ̀, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí threaten ẹ̀, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí sọ fún wípé a máa ṣe Nigerian army kí wọ́n máa gbàjọba lọ́wọ́ ẹ̀, a máa ṣe masses of people of the north tí wọ́n máa ṣe revolution, tí wọ́n máa ṣe a revolt against you and drive you off the presidential seat. They are still at it today. Ara ẹ̀ ni pé àwọn kan lọ plan coup lára bíi 15 of them. Wọ́n lè padà. Ẹnikẹ́ni tó bá jókòó sílé ẹ̀ tó ń gbọ́ wọ́n pààyàn ní Ọ̀wọ̀ lẹ́ni, wọ́n pààyàn l'Ádó Èkìtì lọ́la, wọ́n pààyàn ní Kogi lọ́túnla, wọ́n pààyàn ní Ògbómọ̀ṣọ́ níjọ́ 4 èní, wọ́n pààyàn ní Ògùn State lọ́rùn ní, tó ń gbọ́ gbogbo ẹ̀ tó rò pé it's random, it's not random. It's an implementation of a plan of conquest of Nigeria. Wọ́n dẹ̀ lọ outside Nigeria, wọ́n lọ wá àwọn terrorist group tó lè ràn wọ́n lọ́wọ́, especially ISIS. Àwọn wọ̀nyẹn wá, wọ́n form alliance pẹ̀lú Boko Haram. Àwọn Fúlàní kọ́ ló form Boko Haram níbẹ̀rẹ̀ o, but wọ́n fọgbọ́n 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 fọgbọ́n, wọ́n fi dé ọ̀gá Boko Haram.
Because they need anything, anything tó máa help wọn láti conquer Nigeria. Gbogbo ìsọkúsọ tó ń sọ nípa Tinubu títí dè ní ara pé àwa la ní Nàìjíríà, Tinubu ò lè wá máa ṣe president Nàìjíríà, àwa la lè ṣe president Nàìjíríà, àwa lọ́lọ́run gbé Nàìjíríà lé lọ́wọ́, àwa la dẹ̀ fẹ́ ní. Therefore, we must get rid of Tinubu at all costs. So ẹni tó bá rò pé òun ṣe politics, ẹ PDP lèmi, mi ò ṣe kinní kan, ẹ tó bá tinú ẹ bá ń dùn pé àwọn Fúlàní bú Tinubu tó ń sọ burúkú nípa ẹ̀, tó ń lérí mọ́, tinú ẹ̀ ń dùn pé PDP ni òun hurt Yorùbá nation ẹni. A nídìí láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọn ò ní padà lẹ́yìn Tinubu, wọn ò ní padà lẹ́yìn ẹ̀, wọn ò ní yé lálàṣẹ ẹ̀, wọn ò ní yé plan against ẹ̀. That's not going to happen. Wọn ò ní yé ṣe à ń pààyàn, à ń rape èèyàn, kì í ṣe pé wọ́n fẹ́ rape èèyàn, kì í ṣe rape ni, it's just to destroy the dignity and the morale of people. Wọ́n ṣe rape àwọn ìyàwó wọn, ìyá wọn, àbúrò wọn, ẹ̀gbọ́n wọn and so on. It's a method of destroying the morale and the dignity and integrity of nations. Nǹkan tó ń lò fún nìyẹn. Kì í ṣe pé àwọn wá obìnrin láti bá sùn lásán. No. It is a method of destroying the dignity of a nation. A kó àwọn èèyàn lọ, a kó àwọn èèyàn wọnú igbó lọ, a béèrè hundreds of millions lọ́wọ́ àwọn èèyàn wọn, a gbọ́dọ̀ rí gbà ká tó kó wọn sílẹ̀ and so on. Wọ́n owó tán máa fi bá wa jà ni wọ́n ń kó jọ. Kí Buhari dẹ̀ tó lọ, kówó tó pọ̀ rẹpẹtẹ, ó kó fún wọn. Ó ṣe wọn tó lè ṣe, ṣùgbọ́n kò ṣeé ṣe fún torí position tó ó lọ make a mistake, ó ṣe president. From the position of president, nǹkan tó lè ṣe ò pọ̀, but ìkan wà tó lè ṣe dáadáa, ìyẹn ni pé kó jí owó tó pọ̀ ní àpò Nàìjíríà kó kó fún àwọn Fúlàní tó ń bá fẹ́ bá wa jagun. Ó try, ó fẹ́ ṣe pé à ń ṣe, a máa gba ilẹ̀ sétí omi káàkiri Nàìjíríà, á jẹ́ kínní kan, gbogbo àwọn tó wà ní National Assembly ò gbà fún, wọn jẹ́ kó ṣeé ṣe. A máa ṣòfin wípé tá a bá bí ẹni tá a bá bí nílùú kan, tó bá ti gbébẹ̀ lọ́dún 5, ó di citizen ibẹ̀ nìyẹn, ó lè ṣe councillor ńbẹ̀, ó lè ṣe representative ńbẹ̀. Àwọn èèyàn ò gbà fún. Ó ṣà ń dọ́gbọ́n yẹn ṣáá, kò ṣeé ṣe títí ọdún 8 ẹ̀ fi pé tó fi lọ. But kan wà tó ṣeé ṣe fún, kówó púpọ̀, ó kówó púpọ̀, ó kó fún àwọn Fúlàní. Owó yẹn wà lọ́wọ́ wọn, ó ń tì wọ́n. That means they can buy weapons. That means they can maintain groups of young people nínú igbó, kán máa lọ kó oúnjẹ fún wọn bẹ́ẹ̀, kán máa get, kán máa ṣe wọ́n, kán ready láti bá àwọn ará ìlú yẹn jà. That is our situation. Ẹni tó bá rò pé àwọn Fúlàní, kí ló ṣe wọ́n, wọ́n ṣe bí eléyìí, ó tọ́, yes, ó tọ́. Fúlàní ò ṣe bí eléyìí níbẹ̀rẹ̀ nígbà tí irú àwa wọ̀nyí wà lọ́mọdé. Àwọn Fúlàní, a máa rí Fúlàní tó máa ń da màlúù lọ sọ́nà oko wa, tá a máa bá màlúù wọn ṣeré, tá a máa sọ fún wa pé ẹ̀yin ọmọ wọn, ẹ máa lọ sóko bàbá yín o, torí tí màlúù bá lè yín, á bá yín o, á dẹ̀ gbé yín ṣubú o. Àwọn Fúlàní ò kì í ṣe bí eléyìí ńgbà yẹn. The Fulani have now been indoctrinated into believing that God has given Nigeria to them and that it is their duty to conquer it. That it is God's mandate, it's God's command that they should go forward and conquer Nigeria. And what they will do to us, if they conquer us the way they have conquered Hausa people, we already can see. They've essentially destroyed the Hausa nation. Mo wà ní àkójọpọ̀ kan ní Èkó. A very high place Fulani man was sitting opposite to me. Ó ní àwa Yorùbá, especially àwa ọlọ́mọ̀wé Yorùbá, àwa la ṣe ń pariwo Hausa, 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 pé kò sí Hausa nation mọ́, pé Hausa nation ti tán, pé language wọn nìkan ló kù. Tí a ò bá ṣọ́ra, ẹjọ́ náà máa dé, Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó dé. Táwọn Fúlàní máa sọ pé Yorùbá, kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá mọ́. Nítorí náà mo ṣe sọ pé mò ń bá gbogbo Yorùbá sọ̀rọ̀ láàárọ̀ lénìí. Eléyìí ò kì í sọ̀rọ̀ pé a fẹ́ kúrò nínú Nàìjíríà nìkan. Yeah, yes, that's the final solution. A lè wà in the same country pẹ̀lú àwọn tó ń sọ pé àfi tí wọ́n bá conquer wa, tí wọ́n bá sọ wá dẹrú, tán lọ wá mọ́lẹ̀ pátápátá. A lè ṣe é. Ṣùgbọ́n eléyìí tó yìí ṣe pàtàkì jù báyìí ni wípé ká defend ilẹ̀ wa, ká defend ilẹ̀ wa. Nítorí náà mo fẹ́ bẹ̀ yín, gbogbo ọmọ Yorùbá àti gbogbo bàbá Yorùbá, ẹ̀yin ọba wa, mo fẹ́ bẹ̀ yín. Ó màálù darandaran màálù kan wá, ó fún mi ní màálù méjì, ó fún ìyàwó olórí, ó fún ní màálù kan, ó di mẹ́ta. Ó lóun máa bá wa sìn, àwọn máa bá wa tọ́jú ẹ̀, ó di ọ̀rẹ́ wa, ibi tó bá wù ló lè lọ. Ẹ̀ ń gbé ilẹ̀ Yorùbá lé lọ́wọ́ nìyẹn o. Ẹ̀ ń gbé ilẹ̀ Yorùbá lé lọ́wọ́ nìyẹn. Mo repeat, ẹ̀ ń gbé ilẹ̀ Yorùbá lé lọ́wọ́ nìyẹn. Kí ni nǹkan tí àwọn Fúlàní ṣe ń bínú Sunday Ìgbòho tó bọ́n ṣe ń bínú ẹ̀ yìí, tán ṣáà máa pariwo pé nípa ẹ̀? Mo ti kọ́ kí ní ṣe play, mo ti ṣe irọ́ wọn padà lẹ́yìn ẹ̀. Why? Ṣe rí Upper Ògùn tí Sunday Ìgbòho ti wá, àwọn Fúlàní believe pé wọ́n ti gbabẹ̀ under that Seriki. Nǹkan tó bá wù wọ́n ni wọ́n dẹ̀ ń ṣe ń bẹ̀. Wọ́n believe pé that is one area of one region of Yorùbá land tí ó ti di tiwọn pátápátá. Torí kò sí nǹkan tí wọ́n lè ṣe ń bẹ̀. Wọ́n kidnap ọmọ daughter ọba, wọ́n gbé wọnú igbó lọ. Ọba wa lọ ń wá owó láti gba ọmọ ẹ̀ jáde. Then ìkan lára àwọn èèyàn wa tó kàwé lé abroad tó wálé pé wọ́n aṣoko abroad, ó lọ ṣoko rẹpẹtẹ. Ah, wọ́n wò pé ah, orílẹ̀ wa Fúlàní lélẹ́yìí tó ọ̀gbẹ́ni wá ṣoko sí, wọ́n pa sọnù. Ńgbà tó ń kidnap bàbá wa Fáláè, Olúfàláè, kúrò lórí oko ẹ̀, wọ́n gbé wọnú igbó lọ fún bí ijọ́ bíi mẹ́rin márùn. Olúfàláè ń sọ fún mi wípé regularly níjọ́ mẹ́rin márùn tó ń fi wà lọ́wọ́ wọn yẹn náà ń béèrè lọ́wọ́ wọn pé, "Are you going to go back to that land to farm there? In short, that land belongs to us. You are farming there and you want to go back there?" So mo fẹ́ kẹ́ ẹ mọ nǹkan táwọn Fúlàní ṣe o.
They want to attack us, attack us, attack us until many of us disappear from the land. And the land belongs Fulani land. And that is already happening. Many Yoruba people tí ò kàn kì í jọ̀mọ̀wé, àwọn ọ̀mọ̀wé nìkan la rò pé ó ń sá kúrò Nàìjíríà, àwọn lọ sí Amẹ́ríkà, lọ sí Britain, lọ sí Germany, lọ sí yẹ́ àwòtọ́ nìyẹn. But ọ̀pọ̀lọpọ̀ náà àwọn àgbẹ̀ wa ló jẹ́ pé wọ́n á kọ́ ọmọ kóyàwó wọn, wọ́n á sá lọ sí Benin lọ́dọ̀ àwọn èèyàn wọn tó wà ní Benin Republic, ní Togo kankan. Ojoojúmọ́ ni wọ́n ń dé láti ilé. Yorùbá land is breaking up. But we can defend ourselves. And message mi ní ọ̀sán yìí nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á defend ilẹ̀ wa. Ẹ má jẹ́ ká sọ pé a fi sílẹ̀ fún President of Nigeria nìkan. Position tó wà kò jẹ́ kó lè ṣe àwọn kinní kan. Ẹ jẹ́ káwa tá a wà nílé, ẹ jẹ́ ká ṣe nǹkan tí òun ò gbúdọ̀ ṣe wọ̀nyẹn. President of Nigeria ò lè sọ pé I'm going to defend my own people, my own homeland. Kò sí, kò ṣeé ṣe. We are civilized people. No Yoruba president of Nigeria can say, "I'm going to defend Yoruba land." It cannot happen. So ẹ jẹ́ ká gbàgbé ẹ̀ pé ẹ jẹ́ ká yé bínú sí Tinubu pé kò take action láti defend wa. Ẹ jẹ́ kí gbogbo wa ká take action láti defend ilẹ̀ wa. Àwọn ọmọ wa ready láti defend ilẹ̀ wa. Ó dáadáa, nọ́mbà yẹn tiẹ̀ wá ń pọ̀ sí ní rẹpẹtẹ. We need the help of our people kán bá lè ṣe. Wọ́n ready láti ṣe. Àwọ̀ ò fẹ́ báyàn kankan jà, àwa Yorùbá fẹ́ báyàn kankan jà. Ṣùgbọ́n tá a bá jà láti defend ilẹ̀ wa ni, kì í ṣe a fẹ́ cross River Niger ká lọ sí north, ká lọ wá máa gba ilẹ̀ north lọ́wọ́ anybody. No, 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 no. Àwa ò nídìí gbogbo wọn yẹn. Eléyìí tó Ọlọ́run fún wa ó tó wa, ṣùgbọ́n eléyìí tó Ọlọ́run fún wa yẹn, ẹ má jẹ́ kán gbà lọ́wọ́ wa. Ẹ jẹ́ kí gbogbo wa ká resolve láti ní ìlọ. Kí ni mo mean by pé sí nǹkan tá a máa fi defend àwọn ilẹ̀ wa? Mo mean wípé a ní owó, a ní resources, therefore a ní nǹkan ìjà. A lè ní kí president tó jẹ́ Yorùbá kó wá lọ máa ra nǹkan ìjà fún wa. Ìyẹn ò kò ẹ mọ bí orúkọ Yorùbá ṣe tóbi tó láyé ni. Táráyé bá gbọ́ across the world pé ọmọ Yorùbá tó ń ṣe president Nàìjíríà ó lọ ń ra nǹkan ìjà fún àwọn èèyàn ẹ̀, á yà wọ́n lẹ́nu gan-an ni. Á dẹ̀ affect image Yorùbá in the world. He cannot do it. Ẹ jẹ́ kí àwọn tó rí jẹ tó rí mu láàrin wa, ẹ jẹ́ ká ṣètò. Nǹkan tí mo dẹ̀ propose ni wípé state by state, ẹ má jẹ́ ká ṣe ní gbọ̀nrangandan gbogbo ilẹ̀ Yorùbá rárá, ìyẹn á difficult láti ṣe. Ẹ jẹ́ kó jẹ́ state by state. Àwa bíi mẹ́ta mẹ́rin kan á dìde, à á dá account sílẹ̀ fún Ogun State, à á dá account sílẹ̀ fún Lagos State, à á dá account sílẹ̀ fún Ọ̀ṣun State, à á dá account sílẹ̀ fún Ondo State, à á dá account sílẹ̀ fún Èkìtì State, à á dá account sílẹ̀ fún Ọ̀ṣun State, à á dá account sílẹ̀ náà fún Kwara State and for Kogi State. Ọ̀dọ́ a mọ̀ wípé àwọn alàgbà bẹ̀ wọ́n ò ní fún wọn lówó, bọ̀ lówó eléyìí tá a bá rí gbà ní state mẹ́fẹ̀ẹ̀fà tìsàlẹ̀ yẹn, À á lọ san sí account àwọn Kwara àti Kogi, káwọn náà bá lè rí nǹkan defend ilẹ̀ wọn. Kogi is in very serious danger. There is an area of Kogi where there are minerals tó jẹ́ pé àwọn Fúlàní ti gbà á. Èèyàn kan ti wá dá cement factory sílẹ̀ síbẹ̀ tó jẹ́ pé àwọn Fúlàní ló ń kó wọlé. Ẹ dìde, ọmọ Yorùbá. Owó wà nílẹ̀ Yorùbá, kì í ṣe pé owó ò sí. Ṣe ni ọ̀rọ̀ náà ò yé wa dáadáa. Òun mo ṣe ní kí n sọ kó yé wa dáadáa ní lénìí. Owó wà lọ́wọ́ wa, ó wà lọ́wọ́ àwọn professionals wa, ó wà lọ́wọ́ àwọn tó ṣe successful politics láàrin wa, ó wà lọ́wọ́ àwọn èèyàn wa tó wà ní Senate, tó wà ní House of Rep, ó wà lọ́wọ́ àwọn èèyàn wa tó ti wà nírú position wọn yẹn tẹ́lẹ̀ rí, ó wà lọ́wọ́ àwọn èèyàn wa tó ṣe gómìnà rí, ó wà lọ́wọ́ àwọn èèyàn, ó wà lọ́wọ́ gómìnà, àwọn gómìnà wa tòní. Àwọn náà là ń ṣe fún, àwọn là ń ṣe fún. Àwọn ọmọ tó ń sọ pé àwọn ready láti defend ilẹ̀ wa, àwọn là ń ṣe fún. Ẹ jẹ́ kí gbogbo wa make up mind wa pé tí wọ́n bá dá account yẹn sílẹ̀ ní state wa, àwa máa mówó sí i, káwọn ọmọ wa tó wà ní state yẹn tán ti volunteer pé wọ́n máa defend state wọn, kán bàa lè rí ní nǹkan ìjà tán máa fi jà. Paríparí ẹ̀, mọ́ wá fẹ́ sọ láti orí oko dórí oko, láti ìletò dé ìletò. Ẹ ṣèpàdé ní orí oko, ẹ ṣèpàdé ní every ìletò nílẹ̀ Yorùbá, ẹ ṣèpàdé ní ìlú àti ìlú ńlá àti ìlú kékeré. Ẹ decide bẹ́ẹ̀ ṣe fẹ́ defend ìlú yín. Ọ̀nà wo làwọn Fúlàní ń gbà wọ ìlú yìí? Kí la ṣe lè dí ọ̀nà yẹn kán má ráyè wọ̀ ọ́ mọ́? Kì í ṣe dandan a fẹ́ pààyàn, àní àwa Yorùbá a fẹ́ shed tear blood, but just to prevent them from taking over our land. Mo bẹ̀ yín, mo bẹ̀ yín, ẹ̀yin sànmọ́rí wa, ẹ̀yin tí Ọlọ́run bùkún láàrin wa, ẹ jẹ́ ká pọwọ́pọ̀ ká defend ilẹ̀ wa o.
Bọ́jọ́ bá pẹ́ títí, ọjọ́ àpín o. Bọ́nà bá jìnnà jìnnà, àdópin o. Àti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run o. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde, dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ dúró gbọ̀n, kẹ dúró gbọ̀n, kẹ dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àtùpà pé oníkan yìí ó bí ẹ.